Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
It's not the Olumegbo. One, Ajah is a one. Ajah one. Ajah one is not two, it's not three. And you kill Ekun. Ekun is Akpekun Joye, is one Ekun, you kill. You don't kill two, you don't kill three, you don't kill four. Our clan is here. Yes. Everybody know.
The Baale of Ajah Town in Etiosa is who we want to be elevated as our king in Ajah Town. We don't know Olumegbo in Ajah. He belongs to Lagos Island. He should go back to his roots. Ajah has 52 families and we don't, Olumegbo is not part of the families we have in Ajah. So our current Baale, the incumbent Baale of Ajah Town, who is one and only Chief Ismail Ishola Adewale Adeleke Adamson, the Baale of Ajah Town, is who the entire 52 families, residents, indigenes and citizens of Ajah, he is the ones we want to be elevated as our king in Ajah Town. We don't recognize Olumegbo. He does not belong to our heritage. He does not belong to our roots. We don't know him. He is not recognized in Ajah Town. The whole of Lagos State know that Olumegbo family belongs to Lagos Island. So he should go back to his roots. We have 52 families in Ajah land. The Ojupo, Ogunsemo, Ologunla, Akinyemi, Alayande, Baba Sale, Alagba, Afini, and so on. Adewumi and others. Out of the 52 families, you can never hear Olumegbo family as part of the 52 families in Ajah. So please, Governor Babajide Olusola Sanwo-Olu, Governor Babajide Olusola Sanwo-Olu, the entire people of Ajah, the entire 52 families of Ajah, we are calling you, we are begging you, we are pleading. Please don't impose Olumegbo on us in Ajah. It does not belong to our heritage. It does not belong to our roots. We don't know him. We are saying no. Governor Babajide Olusola Sanwo-Olu, we are calling on you, we are pleading on you. Governor, please, Right Honorable Mudashiru
Give us our king. Give us our king. We want peace in Nigeria. We want peace. Give us our king. Give us our king. Give us our king. Give us our king. We want peace in Nigeria. Give us our king. Ajah want peace.
Wọ́n ti pa gbogbo àwọn youth wa tán, gbogbo àwọn ìyá wa, bàbá tèmi, Akíolú ló pa wọ́n. Ibi tó ti kọ́ wọn tọ́jú wá sájà, Akíolú ló pa bàbá mi. Kọ́yé kó kọ́yé jẹ́ kọ́ wọn tọ́jú wa máa pa á lájà mọ́. Ti pa àwọn youth wa tán, gbogbo àwọn future generation wa, wọ́n ti pa wọ́n tán. Enough is enough, enough is enough. Kí Lagos.
Kí wàá lẹ fẹ́ báyìí? Kí lẹ fẹ́ báyìí? Kí lẹ fẹ́?
Àfẹ́jọba kó má dà Akíolú ọmọ nǹkan táwọn ayé àjàmọ́ lẹ́nu kí Lagos government àfẹ́ kọ́yé manu.
Nílùú Àjà rí àtijọba rí. Ìyẹn ni Akíolú ṣe fẹ́ gbé Olúmẹ̀gbọ́n wá, kọ́ wá jọba lé wa lórí. Kò lẹ́ sọmọ ìlú Àjà. Yes, 1957.
Lẹ́ fi gba gazette.
We don't want government to impose anybody on us. We have our baale already and we want him to be elevated to Oba. That is not what we are want. That is not what we are asking. We are pleading to Governor Sanwo-Olu to please give us our mandate.
We are here to tell Governor Sanwo-Olu to give us approval of Obaship. We are here on a peaceful protest.
Tóbi ju gọ́ọ̀mẹ̀ntì lọ o.
Governor Sanwo-Olu is a good man.
Akíolú kò tóbi jùjọba lọ o.
He's a good governor.
Ìjọba kó jọ̀ọ́ kó ṣàánú wa, kó gbẹ́tọ̀ wa fún wa o.
We are APC members.
Àṣà olúwo ìjọba pẹ̀kun.
We are APC members.
Kó gbádé wa fún wa.
We are supporting his government.
Kó gbádé wa fún wa.
All we want, The governor should take
Olùmẹ̀gbọ́n máa já o. Olùmẹ̀gbọ́n kò sọ máa já o.
And sign and give us approval of Obaship. That's why we are here. All we want is Obaship. All we want is Obaship. Governor Sanwo-Olu is a good man. He's a good governor. We are complete. All we want is Obaship. Governor Sanwo-Olu should take
We need peace.
And sign and approve Obaship. Thank you and God bless you.
Ọba kan ò lágbára ju gọ́ọ̀mẹ̀ntì lọ. A fẹ́ peace l'Ájà. Ìfọ̀kànbalẹ̀ la fẹ́. A fẹ́ wàhálà l'Ájà.
We want peace. We want peace. Let them give us our crown. Let them enthrone our
Tí ó tó ọjà ti jọba ìlú wa lélẹ̀, àwọn ìlú tí ó tó wa ti jọba, wọ́n gbádé wa fún wa.
Ẹ jọ, ọba sì bá yín sọ nìyẹn, tá a bá tún sọ kó tó kẹtọ. Tá a bá ṣe wá fẹsẹ̀ rìn, ẹ jọ, tá a bá ṣe wá fẹsẹ̀ rìn, ẹ jẹ́ ká maintain decorum. Ẹ má jà ṣe yàmàyàmà lọ́nà. Ibi tá a fẹsẹ̀ rìn lọ, iwájú ọ̀dọ̀ gómìnà ní ẹgbẹ́ la máa lọ gbé wa. À nídìí bí. Ẹ jọ,
Àwa la nílùú Àjà. Ọmọ aládé wa, alájọba Àjà, abẹ́jọba wa lájà.
Ọ̀yá ní kàkà.
Give us our king o.
Peace la fẹ́ l'Ájà. Ajá wa ládé.
Sójà ni Àjà, fifty family dání, 50 family dání, 50 family dání. Olùmẹ̀gbọ́n sójà ni. Ọ̀rọ̀ lọ́wọ́ ni o, ọ̀rọ̀ lọ́wọ́ ni o, ti yé yín. Ọ̀rọ̀ lọ́wọ́ ni o, ọ̀rọ̀ lọ́wọ́ ni o.
They should elevate our baale.
Ẹ má bá wa dùn sọ wa, ẹ fún wa lẹ́tọ̀ọ́ wa, wàhálà yìí tó gẹ́, ẹ jẹ́ àsìkò, Olúmẹ̀gbọ́n tọmọ wa l'Ájà.
Olúmẹ̀gbọ́n is not
Ajah is a one, Olúmẹ̀gbọ́n is a killer. Yes.
Ọmọ Èkó ni o. Ó lọ sílé bàbá ẹ̀. Agboolé ẹ̀.
Agboolé ẹ̀ l'Ájà, agboolé Olúmẹ̀gbọ́n l'Ájà, kó wá sọ igi ọ̀gẹ̀dẹ̀ ló gbìn tó lóhùn sí bàbá òun. Ẹ má jẹ́ tó jòjìjì ọba lé wa lórí o. Ẹni tá a fẹ́ ló wà bẹ́ẹ̀ báyìí báyìí báyìí. Ẹni tá a fẹ́ ló wà bẹ́ẹ̀ báyìí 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 báyìí.
Ọmọ tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ọmọ Àjà ni, òun dẹ̀ ló máa jẹ́ láṣẹ Ọlọ́run. Ìjẹ́jọ́ ni ó ní alákẹ̀tẹ̀ funfun ni. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ẹ gbà wá lọ́wọ́ ẹ̀, ó ti pa gbogbo èèyàn tán l'Ájà. Kò tọ́ má jà o, kò tọ́ má jà.
Live TV ó pọ̀.
Èmi ṣé àwa jọ.
Gbọ́wọ́ sókè.
Ajah for peace. Peace.
Give us our mandate. The king, Chief Adéwálé Adamsi Ojúgbọ́ kẹfà la fẹ́. Òun lọ́mọ gbọ́gbọ́ tó lè ṣe ọba kábíyèsí wa.
We get one Olumodi. It's not Olumegbo, it's Olumodi. Olumodi. We do it in festival every 3 3 years. Yes, Olumodi one in Ajah, Apekunjoye. E not two ẹkùn o. He kill one ẹkùn and the crown is there. Yes, you can look it in Ojukwu house. Yes, Olumodi. Yeah, everybody hear that one.
Olùmẹ̀gbọ́n kì í ṣe bí wa. Olùmẹ̀gbọ́n kì í ṣe bí wa o. Kò sí ìlú ẹ̀ níbẹ̀. Kò sí ìlú ẹ̀ níbẹ̀ o. Olùmẹ̀gbọ́n kò sí ìlú ẹ̀ nílùú Àjà rárá. Àmọ́ rí, àmọ́ rí o. Tó ṣe jàgídíjàgan jàgídíjàgan. Àmọ́ ìlú wa dẹ̀ ti tòrò. Ìlú wa ti tòrò, kó fún wa ládé wa. Kó fún wa ládé wa.
Fún wa ládé wa. Kó fún wa ládé wa. Nílùú Àjà.
Ẹ wò ẹ bí ẹ wò ní àgbàlagbà yìí nínú òrùn. Ẹ jọ̀ọ́, kó fún wa lẹ́tọ̀ọ́ wa o.
Abẹ́yìn ni bá a fàṣẹ sí o. Ẹ fún wa ládé wa. Ẹ fún wa ládé kalẹ̀ nísìnyí. Eléyìí tó gẹ́ o.
And give us Ọbaship, please. Ẹ tẹ ẹ mú placard ẹ yóò fi ẹ mú.
Abeg, go back, go back, go back, go back. Abeg, go back, move back, move back, move back. Move back, move back, move back. Abeg, move back, move back, move back. Move back, move back.
Ẹjọ́ ẹsùnmẹ́yìn, Nàìjíríà nìkan ni kó wà bí.
Ẹjọ́ bá súnmọ́ yẹn bá súnmọ́ ẹjọ́.
Ẹjọ́ ẹsùnmẹ́yìn dáadáa. Ẹjọ́ ẹsùnmẹ́yìn, ẹsùnmẹ́yìn, ẹsùnmẹ́yìn.
Ẹjọ́ tó Ọlọ́run.